Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thank you, God bless you. Nígbà tá à ń ṣe nǹkan ìyẹn yẹn lọ ni bàbá wa wọlé. One more time, I want to recognize the presence of Kábíyèsí, His Imperial Majesty, Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì, Ọ̀jájá the Second. Kábíyèsí, can we say Kábíyèsí one more time? Kábíyèsí. Yes. Yes, thank you. Let's move on because ibi tá a dé gangan gangan náà ni kábíyèsí fi wọlé. Ibi tá a lọ yẹn gan-an nìyẹn. Tá a bá.
Èyí ló mú wa dúpẹ́ o. Lẹ́yìn tí mummy ẹ wá support mummy tó lọ sọ́wọ́. A máa lọ ṣètò wọn ti tó lẹ́nu. Èyí ló mú wa. Ó yá ká jọ yìn bàbá o. Ó yá ká jọ yìn Olúwa o. Ìyá ìyàwó, mummy ẹni sùn, ìyá ìyàwó ya ẹ dìde mà. Mummy, ẹ jọ ẹ dìde. Ẹ jọ lẹ́sàdà kí.
His Imperial Majesty, Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, the Ọ̀jájá the Second. The arrival of Imperial Majesty, Ọọ̀ni. Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ọmọ àjẹgbíjẹ kára wọn fi kára fọ́nì mu. Ìbàdàn mọ́jà mọ̀jà tẹ́ fi kára wájú lẹ́rú. Ẹ̀yin lọ́mọ gbọ́sẹ́sẹ́ ogun mọ̀mọ́ sá. Ọmọ gbọ́yà yàmọ́yà. Ìbàdàn ni wọ́n bí wá sí o. Ìbàdàn ni wọ́n bí wá sí. Ó yẹ bàbá tí wá pẹ̀lú mọ́lódì. Ó jẹ́ wípé bàbá tí wá pẹ̀lú mọ́lódì. Ìbàdàn ni. Ìbàdàn ni wọ́n bí. Ó yá àtúwéjúwe ẹ̀lẹ́ ọmọdé wa. Àtúwéjúwe ẹ̀lẹ́ ọmọdé wa. Ilé ọ̀la ẹ̀wọ̀ ẹ̀ ọmọ. Àtúwéjúwe ẹ̀lẹ́ ọmọdé. Àtúwéjúwe ẹ̀lẹ́ ọmọdé.
Náà bóyá wọn lọ lá ṣúgà ní, ṣùgbọ́n inú gbogbo wa tó dùn ní èní, lágbára Ọlọ́run Olódùmarè, ayọ̀ yá tó máa kún, inú yá máa dùn lọ títí láéláé lágbára Ọlọ́run Olódùmarè. Ọlọ́run tó ń so yín pọ̀ lọ́jọ́ òní, kò sí nǹkan tó máa tú yín ká. Mo fi orí gbogbo àwọn ibi tẹ́ ti jáde, ìdílé ìyá, ìdílé bàbá, mo fi sùn yín lórí ní èní lágbára Ọlọ́run, ẹ máa ṣọ̀rẹ́ ara yín kalẹ̀. Àti Ọlọ́run Olódùmarè àbùmọ̀rí àṣẹ á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ fún yín lágbára Ọlọ́run Olódùmarè. Á jẹ́ kí n fún yín. Congratulations.
Bẹ́ẹ̀ wí ló máa rí ee.
Ṣebí Naija nìyẹn o, Sisi, ó ṣe wá ń bẹ̀sẹ̀ bí òyìnbó. Ó
And it shall be an everlasting journey.
Amen.
Close it, close it, you close it. Daddy, mo ti ń lọ, ẹ má jẹ́ ń fẹsẹ̀ rìn. Òkìtìpupa jìnnà sí Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe jìnnà sí Ìbàdàn gan-an.
Focus on the other guys, the other guys, the other guys. Thank you. Let's move back, move back, move back, move back. The other guys, behind your phone is in the front. Let's go, let's go, let's go, let's go. Let's move back. Let's move back. I will go. Let's move back. I will go. Let's go. Let's go. Let me the other guys. Let's go. Let's go. Bro, let's tell people come behind me, behind me. Guys, guys, guys. Let's go, let's go.
Mo wá ń tóbi olólùfẹ́ mi.
Mọ́mí, ta ló lólùfẹ́?
Ọmọládé Alex Dúdúyẹmí.
Ẹ wo confidence. Ọ̀bọ yóò sure gan. Are you sure? You know why you are here? Yes. Friends of the groom, we just asked your friend, why is he here? And we want to be sure that he's not pushed to be here. You are here because you want to be here. The Lord God will lead your way.
Amen.
O ò ní ṣílẹ̀tẹ̀.
Amen.
O ò ní sọ̀rọ̀ sọ.
Amen.
O ò ní ṣìwàwò.
Amen.
Ojú burúkú ò ní wẹ̀.
Amen.
Èyí tí wọ́n ṣe ìwọ aráyọ̀ bẹ́ẹ̀.
Amen.
Torí a ti gbàdúrà fún àwọn ìṣíwájú àwọn àgbàlagbà tó wà níkàlẹ̀. Wọ́n súre pé kí ọjọ́ òní kó dáa kó dára fún ẹ.
Amen.
Mommy, I present to you your new son. Ọmọ tí ẹ ṣẹ̀ṣẹ̀ bí sí ìdílé bàbá wa àti màmá wa Alex Dúdúyẹmí. Permit me to show you the groom. Come out. Má jẹ́ kẹ́rù bá ẹ mú.
Ó yá kájọ ní Olúwa o, Ọlọ́run lọ́ba tí kì í kú. Ọlọ́run lọ́ba tó tó farati. Gbogbo ọ̀rẹ́ àti ọ̀rẹ́ rẹ mọ́mì ó yá dìde kájọ. Ó yá kájọ ní Olúwa. Ó yá kájọ ní Olúwa. Ìjọ ọmọ lẹ́jí fòwúrọ̀ ìjọ. Eré ọmọ lẹ́jí fòwúrọ̀ yìí sá o. Kúmú sá o. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mọ́mì ẹ̀gbọ́n àbúrò ẹ̀wọ́ bá wọn tó. Ìyá ìyàwó ìyá ọkọ wọn tó lọ́wọ́. Ó yẹ kọjú síbí kẹ́ máa bọ̀. Ẹni àánú máa lọ sọ̀rọ̀.
Line up straight, straight line. Are you ready? Are you ready? Àti ready, àti ready, àti ready, àti ready. Àwọn eléyìí ò ready o. Ẹ̀sọ́ àpéyìnbó ready. Are you ready? Are you ready? Are you ready? Are you ready?
Àti ready, àti ready, àti ready.
Ó yá pàdé mi nísàlẹ̀. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ọkọ ìyàwó I must see you down. Kókó pìlò, kó pìlò, kókó pìlò, kó pìlò. Ah, thank you. Mommy, ó ready àbí ó ready?
Ó ready.
Mommy, ẹ relax. Friends of the group, why are you here? We saw handsome faces. We want to know why you are here. Ọkọ ìyàwó, do you speak my language? Kábíyèsí sà, bàbá tó dúró síwájú yìí, ó jó, ó fi ara balẹ̀ pẹ̀lú ìdùnnúdùnnú, ó commit offence nílé Ifẹ̀. Ẹ bẹ̀rẹ̀ pé kí lorúkọ offence tó commit?
Kí lorúkọ offence?
Lugri. Téèyàn bá wo ọmọ ọlọ́mọ aṣẹ́jú, ó wo ọmọ ó tún padà lé bàbá ẹ̀. Orúkọ offence tó ṣe ní Lugri. Ó punishable to àwọn nǹkan kan. Yes. If somebody look at someone's daughter, you will come on high. This one look at someone's daughter, he follow her enter him papa house. Offense is now punishable to some things. The items are like yam, fruit, and some naira.
To the Levites and the yam belong to the family. Mọ́mí, mo parọ́ àbí mo sòótọ́? A fẹ́ mọ̀ bóyá lóòótọ́ lóòótọ́ ọkọ ìyàwó physically fit. Ẹni pé mo test ẹ̀yìn ẹ̀ lẹ́ẹ̀kan, ó pàdé mi sàlẹ̀ àbí o? Ṣé o fẹ́ tún pàdé mi lẹ́ẹ̀kan sí? Ó yá, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Ó yá, let's go. Ẹ ọmọ yín kì í o. You read from where the letter is coming from to where the letter is going to you read to. God bless you. DJ, can you please do something to Yoruku, I found you. In the name of the Father, Son, Father, Son, Son, Father.
Amen. Amen. Amen.
Èwo average ni wọ́n dúró sí. And of the Holy Spirit.
Amen.
Gbogbo ọkùnrin o, ṣẹ́rí àpọ́nlé kò sí fọ́ba tí ò lólórí. Bẹ́ẹ̀ kan náà ni àpọ́nlé ò sí fún obìnrin tí ò ládé. Eléyìí ládé báyìí lónìí kò ní ṣíwọ́.
Amen.
Ọlọ́run kó fún gbogbo ẹni tó ń wá ọkọ lọ́kọ. Ẹ máa súre fọ́kọ, sọ pé títí Ọmọládé kò ní yíbọ́. Kó wà ní àlàáfíà.
Amen.
Kó máa fa ìsẹ́ Ọlọ́run lọ́rùn.
Amen.
Kó ní ayọ̀ púpọ̀.
Amen.
Your children will surround your table.
Amen.
You will see your children children.
Amen.
Èyí tá a ṣe fún ọ lónìí, wọ́n náà ṣe fún ọmọ tiẹ̀.
Amen.
Wàá jókòó, wàá gbaṣu. Wàá máa jẹ sí iyì. Friends of the groom, arise and shine. Friends.
Look here. Smile, look here.
Can we have the bride on the standby?
No. Mommy, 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 look here.
Okay, thank you. Ẹ ní kí lọkọ ìyàwó sọ nínú ọkọ ẹ̀. Ó ní, "Have you seen my beautiful baby? Have you seen my tomato baby? Baby sọ́fìn ní kúrú mi tẹ́ḿpà. Mọ̀ládé baby, iye o, torí pé everybody dey wait. Mẹ̀tẹ́kẹ́tẹ́ náà ló sọ, ó fẹ́ dé máa dá. Bẹ̀rẹ̀ tó kúnra mọ́ níbi." Thank you. You want to go and say thank you to the proposal letter from the entire Tikolos in the name of Omolade to be their daughter. Kí Elédùmarè kó ṣe wọ́n ní ọ̀rẹ́ ara wọn. Kábíyèsí, you want to say something? All right, Daddy. Yes. Thank you, sir. Mommy, ẹ gba lẹ́tà yìí, ẹ dìde.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.